Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. A kú ìpalẹ̀mọ́ ọdún. Ọdún yìí á bá wa láyọ̀, á bá wa láyọ̀, láàyè àti àlàáfíà alára. Àní ṣe bẹ́ẹ̀, àní gbé àbọ̀ ara wọnú ọdún tuntun. Oṣù tá à ń wò yìí, àwa la máa rẹ́yìn oṣù yìí. Oṣù yìí kò ní rẹ́yìn wá láṣẹ ọba mi aláwùrábí. Àìní fi àìsàn, àìní fi lògbà ìyẹn nínú ọdún tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ tẹnubọ epo yìí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjùrẹ́bí, ẹ wò ó, a ti dé láti máa fún yín láwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé o wípé lábala lábala ládì ẹrù ètò yìí. Lábala àkọ́kọ́ tá a ti máa kọ́kọ́ fún yín ní ìkókó àwọn orí ìròyìn yẹn. Abala ìkejì láti fi ẹsẹ̀ kan dé orí pápá, ìyẹn tá a pè ní lábala láti orí pápá BGI TV. Láti bẹ̀ a lọ sínú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Abala tó kẹ́yìn náà níbi tá a ti máa láǹfààní láti gba àlejò wa láti máa bá wa yànnàná ọ̀kan lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù ní àárọ̀ tòní. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí tuntun tuntun báyìí la tún kó dé bíbà fún yín. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò ti àárọ̀ òní, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe lórí YouTube page wa láti máa rí àwọn ìròyìn wa àtàwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́ lùbọ́ lápá bẹ̀yẹn. Ẹ má gbàgbé wípé àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tìyẹn lárugẹ kó lè rí bí ó ṣe yẹ kó rí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn gbà láti kàn sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákọ̀mọ̀ lásán ni, láì dé ìnà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ilé la ti máa kẹ́sọ̀ọ́ ròde, ibi tá a ti máa gbé yín dírọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ẹ wò ó, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé láàárọ̀ òní, ìgbàgbé ológun ẹ̀ṣẹ̀ ti ṣeré ìdárayá láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọkan torí àṣà àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ẹsẹ̀ kòkó. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìdíje tí a pè ní Nigeria National League. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nasarawa United, Usman Adams, ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ó dá òun lójú pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọn yóò máa rí ọwọ́ mú nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Yobe Desert Stars níbi ìdíje líìgì Nigeria National League ti ọjọ́ karùn-ún nígbà tí wọ́n bá ń kojú ara wọn. Adams ló fi èyí lélẹ̀ nígbà tó sọ di mímọ̀ wípé àfojúsùn rẹ̀ òun ni pé kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kí wọ́n jáwé olúborí wọnú ọdún tuntun nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Yobe Desert Ní ọjọ́ Àbámẹ́ta yìí ní orí pápá ìṣeré Lafia City Stadium tí ó wà ní ìlú Yobe. Ó sọ eléyìí sí iwájú wípé òun fẹ́ fi dá gbogbo àwọn olólùfẹ́, àwọn alátìlẹyìn wọn lójú pé àṣeyọrí ni àwọn ń bá lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ó ní ẹ wò ó, láti ṣe bẹ́ẹ̀ láti yanyan sí ìpele tó kàn kì í ṣe ohun tó léwu rárá, ṣùgbọ́n àwọn ti ṣe ìgbáradì dáadáa, àwọn sì lérò wípé ìgbáradì táwọn ṣe yìí á so èso rere fún àwọn nígbà tí àwọn bá ń jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Yobe Desert Stars. Bákan náà, ẹ má gbàgbé o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n wà ní ipò kejì, ìyẹn second position nínú ìsọ̀rí kẹta yẹn, Group C tí wọ́n wà lọ́wọ́ tí àwọn wà yìí. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ti ẹsẹ̀ kùkú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, bá ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Ǹjẹ́ jẹ́mọ̀ wípé ẹnìkan ti sọ̀rọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀‐èdè Ivory Coast, ìyẹn Solomon Kalou, ló ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n jẹ́ orílẹ̀‐èdè kan tí ó léwu púpọ̀, tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ gbèrú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ivory Coast láti ẹ̀yìn. Ẹ má gbàgbé pé ìsọ̀rí A, ìyẹn Group A, ni wọ́n ti kó Nàìjíríà, orílẹ̀-èdè Ivory Coast, Guinea Bissau àti Equatorial Guinea ni wọ́n ti kó gbogbo wọn papọ̀ sí láti máa fi gagbága níbi ìsọ̀rí yìí láti mọ ẹni tó máa yanyan. Eléyìí ni Solomon Kalou wá wò dáadáa tó fi sọ pé ah, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ ká fi ojú kéré ikọ̀ agbábọ́ọ̀lù Ivory Coast, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àti pé gbogbo àwọn èèyàn tó wà nínú ìsọ̀rí ààyè ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n dáńtọ́ dáadáa, ni wọ́n ti láǹfààní láti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ nígbà kan rí àbí lọ́nà kejì. Eléyìí ló wá mú kí Solomon Kalou sọ wípé ẹ wo, ìsọ̀rí yẹn gangan ló yẹ ká máa pè ní ìsọ̀rí kú, group of death, torí pé Nàìjíríà kò ṣe fojú di Ivory Coast rèé. Àwọn náà á máa gbéraga wípé àwọn ní orílẹ̀-èdè ìgbàlejò. Equatorial Guinea, wọ́n ní fẹ́ jẹ́ kí wọ́n fọwọ́ rọ́ àwọn náà dànù sẹ́yìn. Ẹ wo, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun ni Solomon Kalou sọ láti fi sọ wípé ẹ wo, ìdíje ilẹ̀ adúláwọ̀ ìyẹn ti AFCON yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa tóra wọn ní ọdún tó bọ̀ tí a bá láǹfààní láti wò dáadáa. Kò ní ṣẹ̀yìn wa, gbogbo wa náà la máa láǹfààní láti wò láṣọba ní aláwùrábí. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe dáadáa nílẹ̀ òkèèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan àti gbogbo àwọn olólùfẹ́ AC Milan ni wọ́n ti ń gbóríyìn fún Samuel Chukwueze látàrí bó ṣe dábí ẹdun rọ̀bíòwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé Samuel Chukwueze ló gbìyànjú láti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn AC Milan wọ́n jáwé olúborí láti ṣe bẹ́ẹ̀ bí wọ́n tẹ̀ yanyan sí ìpele tó kàn, ṣùgbọ́n wọ́n á máa láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn nínú ìdíje Europa League gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lápá bẹ̀yẹn nìyẹn. Ẹ wò, wọ́n gbóríyìn fún Samuel Chukwueze wípé òun náà ó ṣe bẹ́ẹ̀, ó kópa nínú àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Irú ẹ̀ làwọn máa rí o fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wá sọ ọ́ di mímọ̀ fún yín wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ṣe bẹ́ẹ̀ tó wáyé lánàá, òun ni mo ti bọ́ sí ilẹ̀ òkèèrè nìyẹn o, láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n kojú lánàá. Ẹni tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Jurgen Klopp, ló ti wá sọ di mímọ̀ pé ẹ má di ẹrù ẹ̀bi bá a ṣe fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tá a kojú lánàá, ẹ má di ẹrù ẹ̀bi yẹn lé àwọn agbábọ́ọ̀lù mi lé lórí o, èmi gangan ní kẹ́ di ẹrù ẹ̀bi náà lé lórí, torí pé mo ṣe àwọn àṣìṣe kan tó kù díẹ̀ káàtó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, torí pé mo ti ṣe àwọn pàṣípàrọ̀ yẹn ó ti pọ̀ jù. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò, báwọn ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Royal Union Saint yìí lọ́jọ́ bọ̀ àná, òun gbà ń pé òun lòún jẹ̀bi láti rí i pé àwọn fìdí rẹmi síbi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ síwájú wípé ẹ wò, lótìtọ́ àti lódodo, àṣà àti ṣèkínni àti yanyan sí ìpele tó kàn, ìyẹn nípa ti ìdíje Europa League.
Ẹ má worry, gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bó ṣe wáyé lánàá, màmá jábọ̀ ẹ̀ fún yín láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láìpẹ́ láì jìnnà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ògo àgbáyé Lionel Messi, ìgbà kan la sọ fún yín pé wọ́n mú ọ̀rọ̀ rẹ̀ wá wípé wọ́n fẹ́ ta aṣọ tí Messi wọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé lórílẹ̀‐èdè Qatar lọ́dún tó ń bọ̀. Tẹ́ bá wò dáadáa, ó dà ó ti pé ọdún kan lénìí. Àsìkò yìí náà ni là ń gbáradì fún àṣekágbá, ìyẹn final ní orílẹ̀‐èdè Qatar. Ṣùgbọ́n lénìí báyìí, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé wọ́n mà ti rí aṣọ náà ta pẹ̀lú owó rọ̀gbùrọ̀gbù ni wọ́n fi ta owó lọ́ fi ta gbogbo aṣọ tí Messi wọ̀ níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde, owó náà ló wọ bíi $7.8 million, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde iye tí wọ́n ta àwọn aṣọ mẹ́jọ yìí tí Messi wọ̀ nígbà tí ó ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Argentina, níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Bákan náà, ẹ má gbàgbé pé lọ́dún yìí ni Messi gba àmì ẹ̀yẹ pé mẹ́jọ, ìyẹn àmì ẹ̀yẹ Ballon d'Or ló gbà á pé mẹ́jọ láti fi ìtàn balẹ̀. Látìgbà náà ní àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jẹyọ nípa ti Messi, aṣọ ìgbábọ́ọ̀lù rẹ̀ wọ́n fẹ́ tà á lọ́wọ́ yìí. Èyí tó kàn wá gbọ̀ngbọ̀n láàárọ̀ yìí ni pé aṣọ ìgbábọ́ọ̀lù Messi yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti tà á gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́, pẹ̀lú owó rọ̀gbùrọ̀gbù ni wọ́n fi ta ó. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti aṣọ ti Messi. Ó yá, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ni ó ti fi orí gbọ́n ìyà dànù látàrí bí wọ́n ṣe sọ wípé wọn ò ní fi ìyà jẹ mọ́ nípa ti ọ̀rọ̀ kan tí ó ṣe níbi tí wọ́n ti fi ìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lóṣù tó kọjá. Wọ́n ní gbogbo eléyìí ni wọ́n fẹ́ fi fún ní ìjìyà ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ ìwádìí, orí padà kó Mikel Arteta yọ gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì FA, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé ẹ wò ó, gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí ti iṣẹ́ ìwádìí láti gbé láti wá rí wípé akọ́nimọ̀ọ́gbà yìí kò jẹ̀bi àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án. Látàrí náà, àwọn akéde ẹ̀ wípé gbogbo ohun tí wọ́n fi kọ́ lọ́rùn, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ́ Mikel Arteta lọ́rùn ni àwọn ti ṣe bẹ́ẹ̀ làwọn ti gbọ́n dànù kúrò lára rẹ̀, wípé kò ní ṣe bẹ́ẹ̀, kò ní fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ mọ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ kan tí ó ti ọwọ́ rẹ̀ wáyé nípa tí bó ṣe rán ní ó sọ̀rọ̀ sí adarí ayò lórí pápá. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé Mikel Arteta, gbogbo èèyàn ọmọ Arsenal, ẹ kú oríire o, bí akọ́nimọ̀ọ́gbá yín bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe mórí bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ tí kò bá fi orí kó. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yanyan o sí ìpele tó kàn. Tá a bá sọ̀rọ̀ nípa ti ìdíje Europa League, UEFA Europa League, àwọn agbábọ́ọ̀lù mélòó ni wọ́n ti wá yanyan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpele tí ó kàn. Bákan náà, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi ikọ̀ agbábọ́ọ̀lù West Ham, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpele tó kàn. Tá bá ń sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Marseille, àwọn náà ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tí wọ́n fi ìdí rẹmi, àwọn náà wọ́n jáwé olúborí láti yanyan sí ìpele tó kàn. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí a máa dárúkọ fún yín ní pé Brighton, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpele tó kàn. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn bíi Marseille, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáwé olúborí, wọ́n ti yanyan sí ìpele tó kàn. Olóríṣiríṣi ni àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti gbáradì fún ìpele tó kàn pé sẹ́ẹ̀ ẹ wò ó, kò sí ohun tó máa ṣe o, gbogbo wa pátápátá lájọ máa dé ìpele round of 32, bó ṣe máa ń pè tí wọ́n nìyẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ń pé gbogbo wọn yìí ni wọ́n ti yanyan sí ìpele tó kàn. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ti àwọn ikọ̀ àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé wọ́n ti mi àwọn jù níbi ìdíje Europa League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde nígbà tí wọ́n ṣe àṣeyọrí nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ìsọ̀rí ìsọ̀rí. Ẹ jẹ́ kí n wá sọ di mímọ̀ fún yín pé ẹni tó ń léwájú báyìí, òun ni Joao Pedro látinú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton pẹ̀lú góòlù 6 tó ti láǹfààní láti gbá wọlé. Eric.
Emerick Aubameyang, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Chelsea àti Barcelona, ó ti ní góòlù márùn-ún nínú ìdíje Europa League. Bákan náà, àrí Romelu Lukaku, ìyẹn látinú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Victor Boniface, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti wá, òun náà ó ti ní góòlù mẹ́rin nílẹ̀ láti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tó ti láǹfààní láti mi àwọn jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àti nínú ìdíje Europa League. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Táíwò Awóníyì. Kí ló ṣẹlẹ̀ sí Táíwò Awóníyì? Ẹ má gbàgbé pé nìkan bí oṣù tó kọjá ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí yóò máa lọ fún iṣẹ́ abẹ látàrí ìfarapa tí ó ní. A sì mọ̀ wípé àṣeyọrí dé bá iṣẹ́ abẹ náà. Ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n sọ di mímọ̀ pé ó máa tó bí oṣù 2 àbí oṣù 3 kí agbábọ́ọ̀lù yìí tó láǹfààní láti padà sí orí pápá. Ǹjẹ́ láàárọ̀ òní, mo láyọ̀ láti sọ fún yín wípé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, ó mà ti sọ di mímọ̀, ó ti fi léde fún wa wípé Táíwò Awóníyì ló ti ń ṣe bẹ́ẹ̀ ní ìfarapa rẹ̀ tí ń jiná dáadáa, ó sì ti wà ní ìpele tó ṣe kíni tó ní ìtumọ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé ibi tó ti ní ìfarapa yìí, ìgbà tó lọ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù tó kọjá ló ti ní ìfarapa. Wọ́n ní ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Táíwò Awóníyì ní ká máa retí nínú ọdún tuntun, pé ká máa retí ẹ̀ mọ́ o nínú ọdún yìí, torí iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún yẹn ó máa pẹ́ díẹ̀ kó tó jìnnà. Torí náà ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fi wá jáde láti sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest pé ẹ wò, ẹ fọkànbalẹ̀, ìfarapa Táíwò Awóníyì ó ti ń jìnnà, ó sì ti ń ṣe àwọn ìgbáradì díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù ni. Òun láyọ̀ láti sọ fún wọn. Òun lèmi náà mo ṣe bẹ́ẹ̀ tí mo ní àǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín. Ìtàn tún balẹ̀ o nínú ìdíje English Premier League látàrí bí wọ́n ṣe kéde rẹ̀ wípé ẹ má yẹ kó yà yín lẹ́nu nígbà tẹ́ ẹ máa rí adarí ayò obìnrin àkọ́kọ́ níbi ìdíje English Premier League ní sáà tí a wà yìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Obìnrin yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Rebecca Welch ní orúkọ rẹ̀, ni yóò máa jẹ́ adarí ayò, ìyẹn referee àkọ́kọ́ nínú ìdíje English Premier League, nígbà tí a máa rí aláwọ̀ dúdú, adarí ayò aláwọ̀ dúdú, ìyẹn Sam Allison, òun náà lẹ́yìn ọdún 15 tí ẹni tí ó jẹ́ adarí ayò aláwọ̀ dúdú ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣe àmójútó ìfẹsẹ̀wọnsẹ̀ gbẹ̀yìn níbi ìdíje EPL. Lọ́wọ́ yìí, wọ́n ti kéde Sam Allison gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú tí yóò máa darí ayò níbi ìdíje English Premier League. Àwa sọ di mímọ̀ pé báyìí ni wọ́n ṣe máa darí ayò. Arábìnrin yìí ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní darí ayò láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Burnley, ìyẹn lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láàrin àwọn méjèèjì, láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fulham àti Burnley, ni arábìnrin yìí yóò ti máa ṣe bẹ́ẹ̀ kópa fún ìgbà àkọ́kọ́. Bákan náà, wọ́n sọ ti Sam Allison o. Wọ́n ní Sam Allison yìí, òun yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United àti Luton Town gẹ́gẹ́ bí ìgbà àkọ́kọ́ tóun náà yóò máa láǹfààní láti padà sí orí pápá lẹ́yìn tí adarí ayò kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ria Rooney tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ aláwọ̀ dúdú tó ti darí ayò gbẹ̀yìn níbi ìdíje EPL lórílẹ̀‐èdè England, yẹn lọ́dún 2008. Ní báyìí, ìtàn ti fẹ́ túnra rẹ̀ kọ nígbà tí Sam Allison aláwọ̀ dúdú yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje English Premier League. Ẹ rí pé léyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ti ní ìtumọ̀ tí ó pọ̀ dáadáa. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lóríṣiríṣi ni wọ́n yóò máa wáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ibi ìdíje English Premier League. Tá bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé níbi ìdíje English Premier League lọ́la. Tó bá di ọ̀la náà, Spanish La Liga, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀ máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn. Italian Serie A ti orílẹ̀-èdè France náà, French Ligue 1, kò ní gbẹ̀yìn gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí wá kà á fún yín tó bá jẹ́ wípé ẹ̀yin ò ní láǹfààní láti rí wò, ṣùgbọ́n kí làwa ń ṣe bíbà yìí, òun ni láti mú gbogbo ẹ̀ wá fún yín gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè England. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Manchester United, ìyẹn di ọjọ́ àìkú Sunday. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lọ́la tó bá di ọ̀la, lórílẹ̀‐èdè England, Bournemouth àti New Luton Town wọ́n máa kojú ara wọn. Chelsea àti Sheffield United wọ́n máa gbéná wojú ara wọn. Manchester City àti Crystal Palace, àwọn méjèèjì náà wọ́n máa gbéná wojú ara wọn. Newcastle àti Fulham, wọ́n máa gbéná wojú ara wọn, ìyẹn lọ́la níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Burnley àti Everton, ọ̀la náà ni. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ká bọ́ sí orílẹ̀-èdè Spain. Celta Vigo àti Granada, ọ̀la náà ni wọ́n máa gbéná wojú ara wọn. Atletico Madrid àti Athletic Bilbao nílé Athletic Bilbao, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà alágbára púpọ̀, ọ̀la náà ni ìyẹn náà yóò máa wáyé. Sevilla àti Getafe, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà a máa tóra wọn, ọ̀la ní. Valencia àti Barcelona nílé Valencia, ọ̀la ni o, ẹ gbọ́dọ̀ miss ẹ̀ torí lọ́wọ́ yìí nǹkan rọgbọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n jẹ́ ká wò bí wọ́n ṣe máa ṣe lọ́la tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia. Italian Serie A, Leeds àti Frosinone wọ́n máa kojú ara wọn. Napoli, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tuntun tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, wọ́n máa gbiná wojú ara wọn, Napoli àti Cagliari. Torino àti Empoli, ọ̀la náà ni yóò máa wáyé. Germany, ní orílẹ̀-èdè Germany, Bundesliga, Augsburg àti Borussia Dortmund, Union Berlin àti Bochum àwọn máa gbiná wojú ara wọn. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe rí náà nìyẹn. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà míì tá a tún fi pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yẹn lábala látòrí pápá BGI TV. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Ire ire kàbìtì.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú ojúmọ́. Ẹ bọ́dún ṣe ń súnmọ́ wa, táwa náà ń súnmọ́dún, àní fìbànújẹ́ ṣọdún, àní wà nínú ẹkún òṣì, àní wà nínú ìbànújẹ́ lágbára ṣe Èdùmàrè. Ọkàn gbogbo wa balẹ̀ lágbára Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ pé òkun, nítorí pé ẹ̀yin gangan lè jìká tí ń gbé aṣọ dúró lọ́nu wa. Bí ò bá sẹ́yìn, kò sí àwa, kí la fẹ́ máa ṣe bí ò bá sẹ́yìn? Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ìgbà a gbọ́dọ̀ máa gbóṣùbà káre fún yín, ẹ̀yin tẹ́ ń wò wá nílẹ̀ yìí àti lókè òkun. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ tèmi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìíní mímàjọ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Bàbá ti débi iṣẹ́ ṣíṣe náà ni à á ṣe. Ẹ jẹ́ kí n mú àwọn òròyìn tó ti jáde lójúmọ́ ilẹ̀ wa tòní wá. Ẹ mọ̀ pé lábala kejì yìí, bí àwọn òròyìn bá ṣe ń jáde ní àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa, òun náà ni a máa mú wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín láàárọ̀ òní yìí. Ìròyìn ló tún ti dé lóní bìbà láàárọ̀ òní yìí o, ṣùgbọ́n ṣáà wá nǹkan fìdílé kájọ jẹ̀gbádùn ìròyìn títí àárọ̀ òní yìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ti sọ wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìfọwọ́sowọ́pọ̀ ni o, ọ̀rọ̀ àgan ni o, kì í sọ̀rọ̀ ẹnìkan. Fún ìdí èyí, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti aṣòfin àgbà, wípé àwọn yóò gbé orílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ibi tí ó dára, kódà àwọn yóò dáṣọ ẹ̀yẹ aṣọ tuntun bọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ fún orílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ̀jẹ̀ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe. Kódà wọ́n nà kábàá tí wọ́n tún sì ń fọwọ́ sórí ni wípé ọ̀rọ̀ tí Báǹkì Àgbáyé tí wọ́n sọ pé kẹ́ ẹ máa ta epo ní 750 yẹn, ẹ̀jẹ̀ dá padà owó bàbá Ìjẹ̀bú. Ẹ má sọ wípé ẹ fẹ́ ṣerú ẹ̀ o, ẹ má dọ̀rú ẹ̀ wò láṣà. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé jáde ní àárọ̀ ní ìyẹ́. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, eléyìí tí àwọn adigunjalè tí wọ́n kọlù ilé ìfowópamọ́ kan, àwọn ọlọ́pàá wọ́n mà ti rí ọkọ̀ mẹ́ta àti ọkọ̀ alùpùpù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí àwọn adigunjalè yìí tí wọ́n lò, wọ́n mà ti ń rí mú báyìí o. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ níyìí. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ẹdó, ẹ̀tẹ́ ẹ̀ bá gbàgbé pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Philip Shuaibu, ó ti kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ díje dupò sí ipò gómìnà. Àmọ́ ní báyìí o, Godwin Obaseki, ìyẹn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó fúnra rẹ̀ ti sọ wípé ẹnikẹ́ni tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá yàn án lẹ̀, òun náà ni òun yóò gbárùkù tí bó ti tọ́ àti bó ti yẹ dáadáa. Ọbaṣẹ́kì òun náà ni ó sọ bẹ́ẹ̀ ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ látàrí lásìkò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo náà bákan náà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tó wá jẹ́ adelé gómìnà ní ìpínlẹ̀ Ondo náà báyìí báyìí, òun ló mà ti sọ wípé ẹ lọ́wọ́lọ́wọ́ yìí o, ẹ gbogbo àwọn lásìgbò tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ rí, òun ló fa ìfàsẹ́yìn bá ìpínlẹ̀ Ondo. Láti ibẹ̀, nínú ìwé ìròyìn Punch, wọ́n mà sọ wípé Akpabio, ẹni tó jẹ́ ààrẹ fún iléègbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà dákú lọ gbọ́nrangandan. Kí ló fà á tí bàbá fi dákú? Inú ìwé ìròyìn Punch òun náà ni a ti rí yẹn kà láàárọ̀ níyìí. Bákan náà, báyìí bá gbà wá, a máa ka ìròyìn tó mà ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Rivers o, níbi tí àwọn alámòjútó mẹ́ta márùn kan tí wọ́n tún fi kọ̀wé fi ipò sílẹ̀ o, àti wípé fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló ní kánmọ́kébé, wọ́n mà ti bọ́wọ́ lu ètò ìṣúná ti tọdún 2024 ní ìpínlẹ̀ Rivers o ní kíákíá láì tí ẹ̀ pẹ́ ni. Àwọn aṣòfin mélòó ló wà ń bẹ̀? Ẹ jẹ́ kí n kúkú mú ròyìn látòrí ìpínlẹ̀ Rivers yẹn. Gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà Siminalayi Fubara, òun náà ló mà ti bọ́wọ́ lu ètò ìṣúná títọdún 2024 ti 800 bílíọ̀nù náírà ó lé 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀ bá gbàgbé wípé wọ́n gbé ètò ìṣúná yìí wá ní ọjọ́rú Wednesday ní ilé ìjọba pẹ̀lú àwọn aṣòfin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí Edison Ehie tó léwájú wọn níbẹ̀ ló ní kọ́mọ́kébé. Ọjọ́rú Wednesday ni wọ́n gbé ètò ìṣúná wá. Lọ́jọ́bọ̀ Thursday báyìí, òun náà ni wọ́n máa ti bọwọ́ lù, kódà kó tó pé wákàtí 24 ní orílẹ̀-èdè yìí. Tẹ́ ò bá sì gbàgbé wípé gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ láàárọ̀ ní wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún, òun ló mà ti pín yẹ́lẹyẹ̀lẹ o. Kódà àwọn kan ní ipa ti Wike, àwọn kan ní ipa ti Fubara, ní tó ti pín sọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn alámòjútó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n tún ti kọ̀wé fipò lẹ̀ ní àwọn kọmíṣánná wọ́n náà wọ́n ṣe kọmíṣánná mọ́ o. Ẹ̀wẹ̀, ẹni tó tún jẹ́ alámòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Zacchaeus Andago, òun náà máa fipò kọ̀wé fipò lẹ̀ lánàá òde òní yìí. Lórí ìkọ̀wé fipò lẹ̀ yẹ, ìwé ìfipò ẹlẹ̀, ó wá kọ ọjọ́ 14 Oṣù kọkànlá ọdún 2023 ló máa kọ́lé lórí o. Nígbà tí ìròyìn mọ́ fìdí ẹ̀ múlẹ̀, ṣẹ̀rí ọ̀jọ̀gbọ́n Zacchaeus yìí ló sọ pé òun fi pòólẹ̀ nítorí pé kó bá máa di wípé òun tọwọ́ bọ nǹkan tí ò jẹ́ kí òun tọwọ́ bọ̀ lábẹ́ ìṣèjọba Fubara. Tá a bá sì gbàgbé, ọ̀jọ̀gbọ́n Zacchaeus yìí ló jẹ́ kan lára gbòógì àwọn tó jẹ́ ọmọlẹ́yìn àtolóòótọ́ pẹ̀lú Wike. Ẹ jẹ́ n wá padà lọ́mú látòrí o, nígbà tí mo ti bẹ́ fi tíbi pẹlẹbẹ tí mo ti mú ọ̀lẹ̀ jẹ ní báyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló mà ti sọ̀rọ̀ jáde o wípé ṣé ẹ rí ká fọwọ́sowọ́, òun náà ni ọwọ́ fi ká fọwọ́ wẹwọ́, òun náà ni ọwọ́ fi ń mọ̀ o. Ní báyìí o, àfi káwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣòfin àgbà àti aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé wọ́n ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ká lè fọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ká lè fọ́ mọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Kódà òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àwọn tó jẹ́ aṣojú aṣáájú wọn, ìyẹn Godswill Akpabio àti Tajudeen Abbas. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ eléyìí níbi àpèjẹ kan eléyìí tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn èèyàn jàǹkànjàǹkàn níbi tí wọ́n ti ń sàmì sí ayẹyẹ ọdún 61 eléyìí tí Godswill Akpabio fúnra rẹ̀ tó ti lò ní òkè pẹ̀ lọ́jọ́bọ̀ Thursday nílùú Àbújá. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń sọ wípé ṣẹ́rí gbogbo àwọn ìdojúkọ eléyìí tá à ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ pawọ́pọ̀ tuntun fi dojúkọ wọn náà ni. Bí ìdojúkọ tó bá lè dojúkọ wá, àwa náà gbọ́dọ̀ pawọ́pọ̀ ká lè fi dojúkọ bó ti tọ́ àti bó ti yẹ ni o. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló tún kí kó oríire ọjọ́ ìbí rẹ̀. Ẹ jẹ́ kúrò níbẹ̀ kí n wọnú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Punch, àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC wọ́n mà ti kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ má dán wò, bẹ́ẹ̀ bá lọ ṣàyẹ̀ pẹ́rẹ́pẹ́rẹ́, ó ṣeé ṣe kẹ́ lọ dán tán o. Kí ló fẹ́ dán wò? Tá ò bá gbàgbé, ní ọjọ́rú Wednesday òun náà ni Báǹkì Àgbáyé, ìyẹn World Bank, ni wọ́n máa sọ wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jáwọ́ nínú àpọ̀n tí òyò jèrè, kí wọ́n lọ dá mi lákaná, wípé pátápátá là ń fọ́jú o, kòmọ̀kòmọ̀ báyìí là ń dẹ̀tẹ̀ ojú àfọ̀ọ̀fọ̀tán ìjà ní ń talẹ̀, wípé bí wọ́n bá máa yọ owó ìrànwọ́ orí epo, kí wọ́n kúkú yọ kúrò pátápátá, kí wọ́n máa ta epo fún àwọn ọmọ orílẹ̀-èdè wọn ní ₦750, ìyẹn àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé àwa là ń ṣẹ̀dá rẹ̀. Kódà nílẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè tí ń ṣe epo jù, tó ní epo jù nílẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà ni. Òun náà ni àwọn aráàta ni wọ́n wá ń sọ fún wa wípé báyìí báyìí ní báyìí o, àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fi sọ fún wa pé ẹ dá a padà, báwo lẹ́ ṣe máa sọrú ẹ̀ fún wa? Ẹni tó jẹ́ olórí àwọn afúnròyìn síta ní ẹ̀ka NLC ọ̀hún náà, Benson Upah, òun náà ló sọ eléyìí o nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ikọ̀ akọ̀ròyìn Punch lánàá òde òní. Ó ní ẹ wò ó, iye tá à ń te epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní 620, 650 tá a tẹ̀ sí ń ta, wípé ìnira ń dé bọ̀ ohun èèyàn, ká má parọ́ tanra wa jẹ, ká má máa pẹ́ ẹ̀pẹ́ ọ̀rọ̀ sọ wípé kò sí nǹkan kan lẹ̀, kò sí ìnira ńlẹ̀, kódà tàbí ká máa sọ pé owó pọ̀ ńlẹ̀. Bí owó ò bá sí, ká sọ pé owó ò sí òjàre, nítorí orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti di bàlàbùlù. Èmi ká mo sọ bẹ́ẹ̀ o, àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ti wá kìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má lọ gba àmọ̀ràn eléyìí tí Báǹkì Àgbáyé tí wọ́n gbà yín lámọ̀ràn, ẹ má gba àmọ̀ràn wọn o, láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. NLC òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ epo pẹtiró. Ẹ̀tọ́ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì, bọ́bá ní ọ̀bọ̀n ńlágun rẹ̀ ní ọ̀ní òjámọ̀ tọ́ní ìsìn àti rí wípé ọ̀bọ̀n ńlágun ó ti hàn síta báyìí o ní ìpínlẹ̀ Èkìtì. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Ògúndáre Dáre, òun náà ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti ọ̀kadà méjì ní ẹ̀gbẹ́ ẹ̀bá náà eléyìí tí àwọn adigunjalè eléyìí tí wọ́n kọlù ilé ìfowópamọ́ kan ní Ìkéré Èkìtì ní ọjọ́rú Wednesday ní ọwọ́ ìrọ̀lẹ́ bíi nǹkan Bíi aago 4:30, òun náà ni wọ́n ṣe ìkọlù sí, òun náà ni àwọn ti rí àwọn ọkọ̀ yìí gbà báyìí. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde fún àwọn akọ̀ròyìn ní Adó Èkìtì látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Sunday Abutu, òun náà ló sọ wípé ọ̀gá àgbà ọlọ́pàá náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọkọ̀ náà òun ni wọ́n gbìyànjú àti sáwọ inú igbó kó tó di wípé àwọn ọmọ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n gbéná kárí pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n nánà bí a lọ ni wọ́n fi gbé ọkọ̀ ọ̀hún náà lẹ̀ tí wọ́n sì na pápá bora. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà ọlọ́pàá náà sọ, ìyọ̀n Dáre, tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti yẹ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀, wípé àwọn ti lọ yẹ̀ wò, àwọn sì ti pàṣẹ fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá, ìyún area commander ní agbègbè Ìkirè Èkìtì yìí, láti lè kó gbogbo àwọn ikọ̀ rẹ̀ láti lè rí wípé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, wọ́n mú wọn wá sí kíni o, wọ́n mú wọn wá sí orí ìkúnlẹ̀ wọn, wọ́n sì fojú kàtà òfin. Tọ́ nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà láàárọ̀ yìí, láti ìpínlẹ̀ Ẹdó, gómìnà Godwin Obaseki ló mà ti sọ̀rọ̀ síta. Ó ní òun ṣe tán ṣe rí bóun ṣe wà yìí, ọwọ́ òun mà rí funfun nẹ́lẹ̀ o. Ẹni tí ẹgbẹ́ òṣèlú PDP tó bá fà kalẹ̀, òun ò mà ní nǹkan kan ṣe àfi kóun ṣe kíni, kóun gbárùkù tí o. Gómìnà Obaseki ló sọ pé òun ṣetán àti gbárùkù tí ẹnikẹ́ni tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá fà á lẹ̀ láti díje dupò sí ipò gómìnà gẹ́gẹ́ bí ọmọye nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó náà. Bákan náà, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Umaru Damagu, òun náà ló ti fi ìdùnnú rẹ̀ wọ́n pé ṣẹ́rí pẹ̀lú ìfọwọ́gbáyà méjèèjì báyìí ló ń fọwọ́gbáyà wípé àwọn ní ìdánilójú pé nígbà tó bá máa fi di ètò ìdìbò ọdún tí ń bọ̀ lọ́hùn-ún, wípé àwọn yóò rí pé inú mọ̀lẹ́bí kan náà báyìí ní gbogbo ẹgbẹ́ òṣèlú PDP wà, kò ní sí gbọ́nmi sí omi ọ̀tún. Kódà Damagu tún fi ìgboyà rẹ̀ hàn wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún, nínú yàrá kan eléyìí tí wọ́n ti ilẹ̀kùn ọ̀hún ní àtìmọ́rí ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Gómìnà fúnra rẹ̀, gómìnà Obaseki, ó wà níbẹ̀ àti igbákejì rẹ̀ Philip Shuaibu ó wà níbẹ̀. Táwọn bá sì gbàgbé, igbákejì rẹ̀ tó jẹ́ Philip Shuaibu yìí, òun náà ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun náà fẹ́ díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà. Wọ́n ṣe ìpàdé ńlá lóde òní nílùú Àbújá nígbà tí àwọn akọ̀ròyìn bá alága ọ̀hún náà sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún tí wọ́n bá Dàmágù sọ̀rọ̀. Dàmágù sọ pé ṣẹ́rí gbogbo wa ti fẹnu kò láti ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan àti láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó yìí. Àwọn akọ̀ròyìn gan bi léèrè wípé kí ni ohun tí ń bẹ láàrin gómìnà Obaseki àti Philip Shuaibu yìí, kí ni wọ́n rí sọ sí? Ṣé wọ́n gbìyànjú àti sọ ọ ti gbìyànjú àti yọ̀rọ̀ rẹ̀ yanjú ọ̀rọ̀ náà láti yànnàná rẹ̀? Jerry Damagu ó máa fèsì, ó dá wọn lóhùn, ó ní ẹ̀yìn akọ̀ròyìn gan, à ń sọ̀rọ̀ ètò ìdìbò, ẹ̀ ń sọ̀rọ̀ ìjà, ìyẹn ò tẹ̀ sílẹ̀ o nínú tá a tẹ̀ mẹ́nu bà rárá. Ohun tá àwa fẹ́ gbájúmọ́ báyìí náà ni bí a ṣe gbájúmọ́ ètò ìdìbò tí gbogbo ayé ṣe fi pa wọ́n pọ̀ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan láti dìbò. Tó nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, látàrí làásìgbò ilé tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo náà bákan náà, òun náà máa ní ẹni tó jẹ́ adelé gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹ mọ̀ pé bàbá ju bí abẹ̀bẹ̀ sókè, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ilẹ̀kẹ̀ má já síbí, má já sọ̀hún, ibì kan náà ni yóò já sí. Ní ọjọ́rú Wednesday, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, ló takọ̀ lọ sí orílẹ̀-èdè òkun, ìyẹn Germany, láti lọ gba ìtọ́jú ara rẹ̀. Kó tó lọ, òun náà ní ọjọ́ Ìṣẹ́gun ló ti kọ̀wé filẹ̀ ránṣẹ́ sí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún láti kéde Lucky Ayédàtiwa gẹ́gẹ́ bí adelé gómìnà. Ẹ má sì gbàgbé, látàrí lásìkò tí ń bẹ láàárín àwọn méjèèjì láti bí oṣù mélòó kan sẹ́yìn, eléyìí tí Akérédolú tó ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà bíi oṣù 6 sẹ́yìn, oṣù 4 sẹ́yìn, Tó sì wà ní ilé ìgbé rẹ̀ nílùú Ìbàdàn, níbi tí ó ti ń darí ìpínlẹ̀ Ondo láti inú ilé rẹ̀. Òun náà ni lásìkò tí ń ṣẹlẹ̀ látìgbà náà ni Lucky Ayédàtiwa ni ò ti lọ sọ́fíìsì, tó jẹ́ pé ẹ̀ka náà ni ó lọ. Àmọ́ ní báyìí, lánàá òde òní yìí, òun náà ni wọ́n mà ní ó lọ sí ọ́fíìsì onígbà tí wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí adelé gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà tí yóò máa délé. Ibẹ̀ ló ti bá àwọn ọmọ ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀. Kí làwọn kan tí ó bá wọn sọ? Ó ní, ẹ wò, ẹ má jà parọ́ tọra wa jẹ. Nínú bí àwọn oṣù mélòó kan sẹ́yìn eléyìí tí a ti fi ṣe àwọn làásìgbò yìí, ó ti fa ìpínlẹ̀ Ondo, ó ti fà wá sẹ́yìn kọjá bí ó ti wù kó mọ. Àmọ́ nísìnyí o, a gbọ́dọ̀ pawọ́pọ̀ láti lè gbé ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo, láti lè gbé sókè, nítorí wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí àgan ni, kì í sọ̀rọ̀ ẹnìkan. Àfi ká máa gbé lọ́tún, ká gbé lósìn, ká gbé níwájú, ká gbé lẹ́yìn, kódà ká gbé láàárín, gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 bóyá là á kalẹ̀ fún ìjọba sí àwọn aráàlú, wípé ìjọba ní ipa tirẹ̀, aráàlú náà ní ipa tirẹ̀ láti kó. Àfi kó ní kálukú wa kájọ máa kó ipa ọ̀hún lákòó papọ̀. Ẹ wo, ẹ̀jẹ̀ mú yẹn kúrò ńbẹ̀, kí n fi eléyìí kí n fi káàdì rẹ̀ nílẹ̀. Wọ́n máa sọ wípé Akpabio, ìyẹn Godswill Akpabio, ó máa dákú lọ gbarangandan. Kí ló ṣẹlẹ̀ tí Akpabio tó fi dákú lọ? Ẹni tó jẹ́ ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí lọ́jọ́bọ̀ Thursday, níbi tó ti ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ọdún 61, 61 years, lórí òkè pẹ̀ nílùú Àbújá. Òun náà ni wọ́n máa sọ pé nígbà tó jókòó sórí àga kan nílé ìtura kan ń bẹ̀, ibẹ̀ náà ló mà ti dákú lọ gbọ̀nàgàndàn. Àwa mọ ohun tó ṣẹlẹ̀, bóyá nítorí káwọn èèyàn lè jẹ, káwọn èèyàn lè mu, eléyìí tí bàbá ń bá lọ tó ń bá bọ̀, òun náà ni àmọ́ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ ẹ jẹ́ ẹ máa tẹ̀síwájú. Ṣáájú, lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ 9 oṣù kejìlá ọdún 2023 yìí, òun náà ni Akpabio ló ti bẹ̀rẹ̀ sí ní sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, níbi tí wọ́n ti kọ́kọ́ lọ ṣe ayẹyẹ ọ̀hún náà ní pápá ìṣeré Godswill Akpabio eléyìí tó wà ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Níbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n wà níbẹ̀ ní bíbà láti ṣe kíni, láti kí ènìyàn tó jẹ́ ti tọ̀dọ̀ wọn. Pápá ìṣeré ni wọ́n sọ pé ó gbà tó 30,000 ènìyàn, tó jẹ́ pé ó sì kún fọ́fọ́ àtiwájú àtìta. Lẹ́yìn tí wọ́n ṣe ti Akwa Ibom tán, òun náà ni wọ́n máa padà lọ́jọ́bọ̀ Thursday, ìyẹn àná yìí, láti wá ṣe ti ìlú Àbújá, níbi tí ààrẹ fúnra rẹ̀ náà ti wà lórí àga eléyìí tí wọ́n ní Akpabio wà. Àmọ́ lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ omi, òun náà ni ó máa dá Akpabio padà wá sí ilé ayé o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Tó a ní rí jù báyìí lọ ní ará ìlú lábala ìròyìn eléyìí. Tá a bá lọ sókè lọ́nà, tá a padà dé, a máa wọ abala ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlejò wa lórí àwọn òwe tá a ti mú wá. Ẹ ṣeun, à ń bọ̀.
Mi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Àlejò mi ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ìkànnì eléyìí tẹ̀tí náǹfààní láti máa darapọ̀ mọ́ wa pátápátá lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà níbẹ̀, ẹ pín kódélé kódókò. Lójú òpó YouTube ẹ, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibi tá a wà náà nìyẹn. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ lè pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí yìí. Òun náà ní ibi tí ó dé síbí. Tẹ́ bá fẹ́ gbé ìpolówó ọjà wa tàbí ní nǹkan tàbí ìkejì láti bá wa sọ. Àlejò mi ti wà nílé agodo. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi káwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá o Káàkiri àgbáńlá ayé, ẹ kú ojúmọ́, ọjọ́ òní ó dáa fún gbogbo wa o. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí n kú ìkàlẹ̀ sórí ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ láàárọ̀ yìí, kò sí nǹkan méjì tá a fẹ́ sọ. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú epo pẹtiró, Báǹkì Àgbáyé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwa la mọ̀ bí tá a dé báyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kí ló wá lè mú kí Báǹkì Àgbáyé máa wá sọ fún orílẹ̀-èdè Nàìjíríà wípé iye báyìí ni kí wọ́n lọ sọ fún àwọn aráalé wọn pé kí wọ́n máa lọ tepo? Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti wá kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ mọ̀ tẹ́ ń ṣe o, a sì ń repo ní 620, 650, àbára wa ń bi tá a bára wa yìí. Nígbà bá bẹ̀rẹ̀ sí ní repo táwọn ará àta bá sọ fún wa pé kẹ́ ẹ tepo 750, ẹ má ẹ ká parọ́ tanra wa jẹ, epo tí ń lọ ń bẹ̀ lápá àríwá lókè ọya lọ́hùn, àwọn kan ti ń ra epo ní 690, àwọn kan ti ń ra epo ní 700 láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Sokoto, bí àwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀. Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ló lè mú Báǹkì Àgbáyé fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fi ránṣẹ́ sí wa?
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí, mo sì ṣe ládùúrà yìí pé òní ó dáa fún gbogbo wa.
Àmín.
Tá a bá ní ká wò ó, ẹ rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ tuntun. Ìdí sì ni wípé ṣé ẹ rí Báǹkì Àgbáyé, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní àwọn ipa kọ̀ọ̀kan tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Wọ́n ní ọmọ ẹni ní kọwọ́ ẹni bọ̀ sọ̀lọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ̀rọ̀ àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá rántí ọdún 1983, àbí tá a bá ní ká ṣe sàkágbé sí bóyá bí ọdún 1986, ìgbà tí Babangida ti débẹ̀, tó jẹ́ pé ìkan lára àwọn pọ́lísì tán gbé wá, òun lèyí tí Fẹlá fi kọrin tán pè ní SAP, Structural Adjustment Program, tó ti di pé Nàìjíríà, wọ́n ti ń gba Nàìjíríà mọ̀ràn pé kí wọ́n lọ mọ́ yáwó lọ́wọ́ Báǹkì Àgbáyé.
Àgbáyé.
Àtìgbà náà ni ètò ọrọ̀ ajé wa ló ti dojúrú, torí kó tó di pé àwọn ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ láti lọ yá owó ní Báǹkì Àgbáyé, náírà lágbára ju dọ́là lọ. Ẹ wá wo àtìgbà wọn, ó wá di wípé gbèsè tá a jẹ ó wá di alásàn ọ̀sán tán.
Tá a lè san tán.
Kì í sì ṣe pà lè san owó ń tán. Báǹkì Àgbáyé mọ táwọn ń ṣe. Ọ̀nà wo ni Báǹkì Àgbáyé fẹ́ wò láti rí i wípé ètò ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan o Kò mẹ́ẹ̀?
kò mẹ́ẹ̀.
Ṣe rí àpapọ̀ àjọmọ̀ Báǹkì Àgbáyé àtàwọn orílẹ̀-èdè tó ti dàgbà kan láti má jẹ́ kí ilẹ̀ Áfíríkà gòkè àgbà, òun ni gbogbo ètò tó ń ṣe. Ẹ já wò báyìí, kí ló kọ Báǹkì Àgbáyé ń pa ọ̀rọ̀ epo wa? Bó tiẹ̀ jẹ́ wípé tá a bá ní àwò lóòótọ́ ná, anything, ohunkóhun tá a bá ṣe ńlẹ̀ Áfíríkà, a gbọ́dọ̀ mọ̀ fi gbèdéke tí wọ́n lò ní ọjà àgbáyé, òun la gbọ́dọ̀ mọ̀ fi ká mọ̀ fi wò. Ṣùgbọ́n tá à ń wò ni pé Iraki, bó tiẹ̀ jẹ́ pé epo wọn láwọn ìlú yìí, ṣùgbọ́n owó ìrànwọ́ orí epo tí wọ́n rí láwọn orílẹ̀-èdè ìsà, òun náà fi ń ṣe títì, wọ́n fi ń ṣe rí pé oúnjẹ pọ̀ lù, wọ́n fi rí wípé gbogbo ohun tó yẹ kó wà nílùú ó wà ńbẹ̀.
lówó epo
Owó ìrànwọ́ orí epo tó ń rí lórílẹ̀-èdè Nàìjíríà, kí la lè tọ́ka sí pé wọ́n ti fi ṣe fún wa? Ṣé rí gbà mí tá a bá rí páwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń jà, kò kí ń ya èmi lẹ́nu, torí pé wọ́n mọ̀ pé ohun tó tọ́ àti ohun tó yẹ, ó yẹ káwọn ìjọba ó lè ṣe fún wa, ṣùgbọ́n àwọn ìjọba kọ̀, wọn ò ṣe. Ṣùgbọ́n tẹ́mi ọkàn sọ tí fi ké àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́yìn ni wípé a gbọ́dọ̀ gba aráàta láyè kí wọ́n wá mọ́ sọ fún wa pé bá a ṣe tó lé wa rè.
bá a ṣe tó lé
Ìyẹn lápá kìíní. Lápá kejì, olóòtú, bóyá ọ̀rọ̀ mi ò yé yín o.
Àkọọ́lẹ̀ àkọọ́lẹ̀.
Ẹ wo bí Àwa epo níbí ní àyín, ìyá yín láti wọ epo, àwa gbé e lọ òkè òkun, aláfẹ́ lọ rìfáìnì ẹ̀.
A sì fẹ́ gbé padà wá. Ẹ jẹ́ wá tún fi nǹkan kan, ìwádìí kan tẹ́nìkan ṣe ń gbà kan. Ẹni tó ṣèwádìí ohun tó sọ mọ́rọ̀ nínú symposium kan nílùú Èkó lákòókò ìgbà náà, bó tiẹ̀ jẹ́ pé ó ti pẹ́ díẹ̀. Ẹni náà ti jẹ́ aṣojú Nàìjíríà rí lọ sí Great Britain. Bàbá náà, à ń pè wọ́n ní Christopher Kọ́ládé. Ṣé ẹ mọ̀ pé bàbá òun sọ nǹkan kan gbà kan tó yẹ pé mi ì lè gbàgbé? Kí sì ni nǹkan náà? Wọ́n sọ wípé ǹjẹ́ a jẹ́ mọ̀ ẹ́ pé epo lẹ́yìn epo Saudi, epo Iraki, epo orílẹ̀-èdè Nàìjíríà ló tún dáa jù. Ẹ wá mọ ohun tó wá yani lẹ́nu, tó bá wa epo ń bì, tó kó lọ Amẹ́ríkà lọ refine àbáwọn ibi tó ń kó lọ, ẹ jẹ́ mọ̀ pé epo wa kọ́ náà mọ̀ ń gbé padà wá.
Epo orílẹ̀-èdè míì ni wọ́n kó padà wá fún wa.
Ohun tó wá yani lẹ́nu ni pé epo bòmíì là ń lò ń bí, epo títí wa wọ́n wàá tà síbòmíì.
Nítorí ọmọ pópó ju owó, kódà wọ́n tún gbowó lé lórí.
Ṣe é rí báwọn? Ọ̀rọ̀ ló wá dàbí ẹni pé
Orílẹ̀-èdè Amẹ́ríkà ò sì ní epo.
Yóò mọ̀ dá fún.
Wọ́n níbi tó ti ń fepo.
Ìpínlẹ̀ kan ni mo mọ̀ pé epo pọ̀ yanturu sí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Texas nìkan ni mo mọ̀ pé tó máa sọ pé wọ́n lépo, ṣùgbọ́n epo tán ní náà kì í ṣe pé a lè kà wọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n lépo.
Ó kéré sí bí epo tiwa.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ ẹ bá lọ wo list orúkọ àwọn tó wà lọ́ndà OPEC, Organization of Petroleum Exporting Countries, mi ì rò pé ẹ lè rí Amẹ́ríkà ń bẹ̀. Bọ́n tó yani lẹ́nu ni pé àwọn náà ni wọ́n tún wá ń regulate ọjà àgbáyé.
Àwọn ni wọ́n fi ń ṣàkóso bẹ̀.
Àbẹ́ẹ̀rí, àwọn náà regulate ọjà àgbáyé. Kí nìdí tó fi jẹ́ pé tẹ́ ẹ bá lọ ọjà àgbáyé, tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, dọ́là lẹ́ lò? Èé ṣe tí wọ́n fi sọ pé náírà o ká mọ̀ lò?
Tàbí ká máa lo euro.
Àbẹ́ẹ̀rí báwọn.
Ó ṣe ó jẹ́ dọ́là gan-an.
Dọ́là ìgan náà ní sá. Kí la wá ń gbìyànjú àti sọ ni pé ṣé ẹ rí táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń sọ yìí, kíjọba kí wọ́n mọ̀ fi ṣeré o, kí wọ́n mọ̀ tẹ́tí sí tí báǹkì àgbáyé ń sọ yìí o, torí pé àwọn ọmọ Nàìjíríà, àwọn ni wọ́n mọ bó ṣe rí lára o. Èyí ń bá wọn. Èkejì ni wípé mo gbà, mo ṣe ládùúgbà wípé kọ́lọ́n bá wa ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Àmín, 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 bàbá dáadáa.
Ṣé ẹ rí in tó bá ilé mú refinery Port Harcourt oníbejì tó ṣiṣẹ́, tí refinery Kaduna ṣiṣẹ́, tí refinery Warri tóun náà ṣiṣẹ́, ẹ rí i pé ọ̀rọ̀ epo kò ní jẹ́ nǹkan tí ó mọ̀ fi bẹ́ẹ̀ fún wa níṣòro wọn.
Òun náà ń ṣiṣẹ́ tiẹ̀. Ẹ ti wọlé.
Ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ pé àwọn alájẹbánu tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ refine epo, àwọn ò gbé padà wọlé, àwọn marketer ó sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì ó fáwọn ní subvention káwọn lè rí pé epo pọ̀ yanturu. Wọn ò ní gbàdúrà káwọn refineries yìí ó ṣiṣẹ́.
Torọ́ ti mọ̀ pé bí ilé ìfọpo tiwa bá ti ṣiṣẹ́ àti di alágbára lọ́wọ́ ara wa. Tó dẹ̀ tún jẹ́ wípé atúníta aládàáni kan ti Dangote yẹn náà tún ṣì wà ńlẹ̀, kódà tí tìjọba bá ń ṣiṣẹ́ gan.
Olóòtú, ṣe rí tẹ́ mẹ́nu bà ń ẹ mọ̀jà tú ọ̀rọ̀ tán lẹ̀, torí pé ìdí rẹ̀ ni pé ẹja wò báyìí. Ṣé ẹ rí oníṣòwò gidi, oníṣòwò ńlá lórílẹ̀‐èdè kan, táwọn aráàlú rẹ̀ ò bá ti lè jàǹfààní ọrọ̀ ajé ìṣòwò rẹ̀, kí wá láǹfààní pójú oníṣòwò ńlá? Ẹ mọ̀jà fọkàn sí ti Dangote o.
Ká mọ́kàn, ká fọkàn sí ti tiwa.
Ká mọ̀ tiẹ̀ tí ì fọkàn sí rárá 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 ni. Ìdí ni pé Dangote ń ṣe sìmẹ́ǹtì. Èló ni sìmẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà? Èló ni sìmẹ́ǹtì ní Ghana? Bó tilẹ̀ jẹ́ pé àwọn sìmẹ́ǹtì ti Dangote, wọ́n ń lò ní Ghana, wọ́n ń lò ní Gambia, wọ́n ń lò ní Sierra Leone, èló ló ń ta ti àwọn òde sí tinú ilé?
Ìròyìn yẹn náà kúnlẹ̀ tó jẹ́ wípé iye tó ń ta sìmẹ́ǹtì lókè
Ẹ mọ̀jà gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí kan ni wọ́n ń ṣe lọ́wọ́.
A dẹ̀ ní limestone tí wọ́n fi ń ṣe sìmẹ́ǹtì.
Ìyá yìí ni wọ́n fi ń ṣe.
Ìpínlẹ̀ Ògùn ló wà.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ Ọlọ́run ó gbà wá, Ọlọ́run ó bà wá ṣe.
Ọ̀rọ̀ ń wá dàbí ọ̀rọ̀ pé a wà ń di òru.
Àróró jẹ́.
Àti wá rorò jẹ.
Àwa la ní nǹkan tó fi ń ṣe sìmẹ́ǹtì. Orílẹ̀-èdè wa ló ti ń fọ epo.
Abẹ́ẹ̀rí.
Kódà a mọ̀ wípé Dubai wọ́n ní góòlù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà náà, wọ́n jẹ́ kó yé wa pé àwa náà ní góòlù.
Bẹ́ẹ̀ ni.
Kódà irin ń bẹ lórílẹ̀-èdè yìí Tó jẹ́ pé àwọn nǹkan tó fi ń ṣe irin. Kí làwọn nǹkan tá a wá fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà
Ẹ jẹ́ tún fẹ́ lè kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Ṣé bí kòkó ni wọ́n kọ́ Yunifásitì Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí kòkó wọn kọ́ Cocoa House nílùú Ìbàdàn?
Tó dẹ̀ sì wà ń bẹ̀.
Ṣé bí kòkó l'Awólọ́wọ̀ fi kọ́ Liberty Stadium nílùú Ìbàdàn àtàwọn stadium míì káàkiri tí ń bẹ?
NTA àkọ́kọ́ gan
Àbẹ́ ṣé bọ́wọ́ kòkó ni? Kí la wá fẹ́ tẹ́lẹ́dùà ò ti ṣe fún wa?
Àní kò kọ́ òun, àní rọ́bà alówùú. Kódà wọ́n jẹ́ kó yé wa pé ńgbà kan orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tí ń ṣòwò jáde nílẹ̀ adúláwọ̀ tí wọ́n fi ń ṣaṣọ tá à ń wọ̀ yé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ ọ̀rọ̀ náà ni àlejò wa ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lẹ́yìn pé ẹ dákun, ẹ dábọ̀ o, tí a ṣì wà ńlẹ̀ ẹja jẹ́ tán, àìtẹ́ ìjẹ́ tán Débi tí a sì sọ pé a ti yó, òun náà ni wọ́n tó fẹ́ gbé ìmíì síwájú wa.
Àbí?
Kò ní jẹ́ pé àwọn báǹkì àgbáyé náà ni èmi tẹ̀ ọ́ pé bóyá nítorí owó tá a jẹ wọ́n, wọ́n wo bá a ṣe máa tètè máa sanwó padà.
Ẹ mọ̀ pé Lákòókò bàbá Ọbásanjọ́ àti ẹ̀ gbìyànjú díẹ̀, asọ́nú owó òun àkókò òun sì ni wọ́n láwọn forí àwọn owó kan jì wá, ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ tó fi dàbí ẹni pé àwọn owó tó kù wọ́n láwọn ò lè forí rẹ̀ jì wá ojú pé ńgbà tí Ọbásanjọ́ kú òun bẹ́ẹ̀, àwọn ìjọba míì tó wọlé wọ́n tún dáràn mọ́ràn, torí àwọn òyìnbó ń sọ fún wa wípé owó tàbá ṣàgbé o, tá a bá dá a padà fún yín, ẹ kìlọ̀ fáwọn adarí yín, ẹ tó bá tún ti jówó tó gbé wá sílùú wa káì àtúnfilẹ̀ o. Ṣóun kọ́ wọ́n tún dáràn yìí, wọ́n ń dáràn mọ́ràn ni. Wọ́n sì wáá gbàgbé pé ńgbà bá gbowó nínú ètò ọrọ̀ ajé ìlú yìí tẹ́ gbé lọ síbòmí, ẹ mọ̀ pé ẹ fi ń rú ètò ọrọ̀ ajé wọn lágbára sí ni.
Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn náà nígbà èèyàn kówó lọ báǹkì, báǹkì ó fi máa fi ṣòwò.
Àbí nígbà tẹ́ bá wá fẹ́ gbà padà, ṣé wàá rò pé yóò rọrùn fún wọn láti kàn sọ pé ẹ gbé gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà? Torí tẹ́ bá gbé gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan, àlàfo yóò wà nínú ọrọ̀ ajé wọn.
Àwọn owó tá à ń jẹ báǹkì àgbáyé tàbí àwọn owó tá à ń jẹ àwọn orílẹ̀-èdè, ṣáà à ń san padà àbí èlé lásán là ń san padà?
À ń san, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé èlé la kọ́kọ́ mọ̀ ń san. Èlé tá a sì ń san yìí, àǹfààní wo ló fi ń ṣe fún wa?
Tọ́ ẹ wo, ẹ jẹ́ ká dalẹ̀ mọ́ ńbẹ̀ láàárọ̀ òní yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa pátápátá lórí ìkànnì BGI TV yìí. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ìta lè rí sọ mọ́ ńbẹ̀ náà la lè sọ. Ẹnu ẹ̀ fi èròǹgbà tí yín náà ṣọwọ́ sábẹ́ comment section. Ìjọba wọn ń wò wá dáadáa o, ẹ̀yin náà ẹ sọ lórí rẹ̀, ẹ pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, lórí ẹ̀ṣọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ká dúpẹ́ lọ́wọ́ wọn náà, wọ́n ń gbìyànjú. Ẹ o, ìwà burúkú mà ti ó mà ti ń gbilẹ̀ sí o. Gbígbilẹ̀ sí kọ́ ní kan mí lóminú. Àlejò mi, tó ń kan mí lóminú ni wípé ọ̀sán gan ni wọ́n wá ń hùwà àbàjẹ́ yìí. Ṣé ìgboyà là ní kí wọ́n la máa sọ pé ó rí bẹ́ẹ̀ ni? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkìtì, táwọn adigunjalè lọ fọ́ báǹkì, wọ́n sì gbowó lọ, wọ́n sì lọ bẹ́ẹ̀ fẹ́ wọn tí rẹ̀ ní kankan mọ́, ọkọ̀ wọn lọ́sì rí mú. Ẹ wò ó, lọ́sàn-án gan làwọn adigunjalè ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́rú Wednesday náà, lọ́jọ́ yẹn náà bọ́ sí ọjọ́ 29 oṣù kọkànlá ní àwọn adigunjalè kọlu adarí ètò òṣùná ní ìpínlẹ̀ Ògùn lọ́sàn-án gan. Ohun tó ń kọ mí lóminú ní ọ̀sán gan bẹ́ẹ̀ o, wọ́n ṣìkà lóru mọ́ báyìí.
Olóòtú, àwọn àgbà bọ̀ wọ́n
Ẹ mọ̀ pé wọ́n ní ẹni bá ṣèkà lọ́sàn-án kò ń fara, àwọn ilé ti fara lé lọ. Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí?
Olóòtú, àwọn àgbà bọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán, wọ́n lágbà tí ò kẹhùn sọ̀rọ̀ ni.
Yóò kẹtàn sáré.
Torí pé ìgbà tó ṣe pé gbogbo ìwà àbàjẹ́ yìí ní gbogbo ìgbà tó ti ń ṣẹlẹ̀ tó yẹ kán ti bá wa mójútó, wọn ò mójútó. Òun ló ti wá fẹ́ di nǹkan mọ́ wa lọ́wọ́ yìí. Àfi kíjọba ó kù gìrì, àwọn agbófinró, àwọn ẹlẹ́ṣọ́ ètò ààbò, kí gbogbo wọn kí wọ́n jí gìrì síṣẹ́ wọn, torí pé tá a bá ní kò kàn mí, kò kàn mí, ìgbà tí èèkan ni tí èèkàn wá àní mọ̀.
Kó má lọ bá wa lójijì.
Àbí torí rẹ̀ ìjọba látùmọ̀ ọbẹ̀ o, ìjọba látùmọ̀ ọbẹ̀ ń tà sí lè fi dẹ́kun kínní ó pọ̀ yanturu tó bá pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu, because àwọn ọ̀dọ́ wa wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ Kò sígbà téṣù ò ní yá a lo.
Òun lè ṣún.
Ṣùgbọ́n tíṣẹ́ bá wà nílẹ̀ tó di pé ọ̀nà tí wọ́n sì lè gbà pèsè iṣẹ́ yìí náà, ètò ààbò ó gbọ́dọ̀ múnádóko. Àwọn Fúlàní tó ń kọlu àwọn àgbẹ̀, wọ́n gbọ́dọ̀ dẹ́kun rẹ̀.
Àyè gbọ́dọ̀ wà fáwọn àgbẹ̀ láti padà sóko. Kò sóúnjẹ ńlùú, kò sówó ńlùú, kò tún sí àlàáfíà. Kò sígbà tí gbogbo orúkèrúdò yìí ò ní mọ́ ṣẹlẹ̀, àfi kíjọba bá wa wójútùú sí i ni. Ọlọ́run ó gbà fún gbogbo wa o.
Àmín, Ọlọ́run ó gbà fún gbogbo aláṣẹ Èdùmàrè. Ẹ àníri jù báyìí lọ láàárọ̀ ní ẹ bá mi kí àwọn aráàlú kásì fi lè ṣe dágbére.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ojú tó ń wò wá, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, àfi ká mọ̀ gbàdúrà torí wípé Elédùà kò ní fi gbogbo wa lẹ̀ o. Ọdún sì ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́dún. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ wá sọ fún yín o, gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ̀ ń fa wàhálà, ẹ̀yin alọ́kóló ń kígbe, ẹ mọ́ gbàgbé o, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ní tolóhun, bó pẹ́ bóyá owó padà tẹ̀yìn. Ẹ jẹ́ á yíwà wa padà, Elédùà wà pẹ̀lú wa. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà ná.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè èyí tá a fi gbogbo ìgbà pè wọ́n tí wọ́n sì ń dá wa lóhùn tí wọ́n ń jẹ wá. A sì dúpẹ́ pàtàkì jùlọ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lè fìgbà kan máa wò wá. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n nà wọ́n sí wa ní gbogbo ìgbà. A kí yín, a lù yín lọ́gọ ẹnu, ẹ ṣeun púpọ̀. Èyí náà ni onídùúró wa, bọ́lá ń ṣe jẹ́ onídùúró gbogbo wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi ni mò ń dágbére ní òpin ọ̀sẹ̀ wípé ayọ̀ la fi ṣòpin ọ̀sẹ̀ nígbà tó bá máa fi di ọjọ́ mi tí a bá máa pàdé láyọ̀ láyọ̀, á pàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.